Aláròye máa wí o.
Oníranú ní Arẹ́gbẹ́ṣọlá kò rí ìjọba Ọ̀sùn Onáńgá. Yorùbá bò wọ́n ní bọ́mọdé bá kọ iyán àná, àwọn àgbà á fi ìtàn balẹ̀ fún un. Bẹ́ẹ̀ gan-an ló rí fún akọ̀wé àgbà ẹgbẹ́ African Democratic Congress (ADC), Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, nítorí pé kò pẹ́ rárá tó bẹnu àtẹ́ lu ìjọba Ààrẹ Tinubu táwọn ọmọọṣẹ́ ààrẹ fi bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí i, tí wọ́n sì rán an létí ipa burúkú gbogbo tó kó lásìkò tó fi wà nípò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun àti nígbà tí olóògbé Buhari fi ṣe mínísítà ètò ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí. Olùdámọ̀ràn Ààrẹ Tinubu nípa ètò ìròyìn, Báyọ̀ Ọ̀nànúgà, ló fajúro gidi sí ọ̀rọ̀ àlùfàǹsá kan tí wọ́n ní Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá sọ nípa Ààrẹ Tinubu lásìkò ìpàdé gbogboògbò ẹgbẹ́ ADC tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí. Níbi ìpàdé ẹgbẹ́ ADC ọ̀hún ni Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti bẹnu àtẹ́ lu ìrètí ọ̀tun tí Tinubu ń sọ fáwọn ará ìlú pé kí wọ́n torí rẹ̀ dìbò fún òun lásìkò ìbò ọdún 2027. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ní gẹ́ńjẹ, ẹ̀tàn àti òfo ní ìrètí ọ̀tun náà, nítorí ìyà àjẹkúdórógbó ni àwọn ará ìlú máa jẹ bí wọ́n bá lè ṣe àṣìṣe dìbò fún Ààrẹ Tinubu. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Ọ̀nànúgà sọ̀kò ọ̀rọ̀ sí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ó ní olórí àwọn gbájú-ẹ̀ náà ń sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tí wọn ìbá máa pè ní ọba àwọn gbájú-ẹ̀ náà ń sọ̀rọ̀. Òun àtàwọn kan tí wọn kò lóye kíkún nípa ìjọba orílẹ̀-èdè yìí ni wọ́n ṣara wọn jọ. Ṣé ẹ rí i wípé ọ̀bọ ń gbé ọ̀bọ pọ̀n nìyẹn? Àwọn ọ̀rọ̀ tí kò tà mọ́, àwọn ọ̀rọ̀ tí kò nítumọ̀ gbogbo ló ń jáde lẹ́nu Arẹ́gbẹ́ṣọlá lásìkò ìpàdé gbogboògbò ẹgbẹ́ wọn. Kò sẹ́ni tí kò mọ̀ wípé àsìkò tí Rauf Arẹ́gbẹ́ṣọlá fi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ara kò dẹ àwọn ará ìlú, ṣe ló mú ayé le kòkòkò níbẹ̀ fún àwọn ènìyàn. Eku kò ké bí eku mọ́ láàrin ìlú, bẹ́ẹ̀ ni ẹyẹ kò ké bí ẹyẹ. Kódà ọmọ ènìyàn kò fọhùn bí ọmọ ènìyàn. Ìgbà ta ló gbé kò rówó oṣù san fáwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ tí wọ́n ti fẹ̀yìntì kò rówó àjẹmọ́nú wọn gbà lọ́dọ̀ ìjọba. Bá a bá sì tún ní ká fojú inú wo ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó fi wà nípò mínísítà ètò ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí nínú ìjọba olóògbé Buhari, nǹkan kò fara rọ. Àwọn ará ìlú kì í rí pásípọ̀ọ̀tù gbà, wọ́n lè lò tó ọdún kan kí wọ́n tóó rí i gbà. Bákan náà ló jẹ́ wípé ìgbà gbogbo làwọn ẹlẹ́wọ̀n fi máa ń bẹ́ síta lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n kó wọn sí. Ṣé ẹni tí kò lè ṣètọ́jú ọgbà ẹ̀wọ̀n lásán ló máa wá ṣètọ́jú àwọn ará ìlú? Kò sẹ́ni tí kò mọ̀ wípé àsìkò rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n sá lọ nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá. Ṣé irú Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá yìí ló yẹ kó máa wá sọ̀rọ̀ nípa ètò ààbò orílẹ̀-èdè yìí? Ẹni kó lọ́ọ́ fọwọ́ bojú ni. Síwájú sí i, Ọ̀nànúgà ní lóòótọ́ lásìkò tí Ààrẹ Tinubu wọlé, ó gbé àwọn ìgbésẹ̀ kan tó fa ìnira díẹ̀ fáwọn ará ìlú, ṣùgbọ́n nǹkan tí ń ṣẹnure láàrin ìlú, ara ti ń dẹ àwọn ará ìlú báyìí, ètò ọrọ̀ ajé Nàìjíríà ti ń dà gidi. Ó ní kò sóòótọ́ nínú ọ̀rọ̀ àlùfàǹsá tí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá sọ wípé gẹ́ńjẹ, ẹ̀tàn àti òfo ní ìrètí ọ̀tun tí Tinubu ń sọ fáwọn ará ìlú. Ó ní láìpẹ́ rárá nǹkan náà máa tóó fojú hàn gbangba fáwọn ọmọ Nàìjíríà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.